Máa kí gbogbo wa ní orúkọ olùgbàlà wa Jésù Kristi pé a kú oṣù tuntun o.
Olúwa ṣe.
Oṣù kẹrin la mà tún wọnú ẹ̀ wẹ́rẹ́ yìí.
Agbára Ọlọ́run.
Bí eré bí àwàdà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọdún 2025 ó máa ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ rè, kò máa ní pẹ́ tá a máa bọ́ sí ìdajì ẹ̀.
Ó tún lọ nìyẹn o. Ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Àbí ẹ̀rí nǹkan.
Ògo ni forúkọ Olúwa o.
Hallelujah.
Àti àwa àti ẹ̀yin tẹ́ ń wò wá, a ò máa ron fáyọ̀ bí ò Bí ò ṣọpẹ́.
Bí ò ṣọpẹ́. Ẹ ṣé Olúwa.
Pé a tún ní àǹfààní àlàáfíà láti fi bẹ̀rẹ̀ oṣù kẹrin.
Bẹ́ẹ̀ni.
Àwa gbàdúrà ní àkótán wípé bá a ṣe bẹ̀rẹ̀ oṣù ọ̀hún, Ọlọ́run ó mú wa làájá lálàáfíà o.
Àmín.
Bí a ti ń yọ ayọ̀ oṣù tuntun, bẹ́ẹ̀ náà la tún kí ara wa káàbọ̀ wípé a káàbọ̀ sí wákàtí Orísun ojoojúmọ́ ti Dáúsìsì Ọ̀ṣun lábẹ́ ìdarí bàbá wa nínú Olúwa, the Right Reverend Dr. Folúṣọ́ Olúwagbémiga Babátúnjí. A gbàdúrà wípé ìtẹ̀síwájú ológo ni iṣẹ́ ìránṣẹ́ bàbá yóò máa ní ní dáúsìsì yìí àti ní Church of Nigeria Anglican Communion ní orúkọ Jésù Kristi Olùgbàlà.
Àmín. Àmín.
Lónìí tí í ṣe ọjọ́ kìíní oṣù kẹrin ọdún 2025, àkórí ọ̀rọ̀ tá a máa gbéyẹ̀wò náà ni bí Jésù ti ń kọjá lọ. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a sì máa kà òun náà ni Jòhánù, ìrere láti ọwọ́ Jòhánù orí kẹsàn-án ẹsẹ̀ ìkíní lọ síwájú. Orúkọ tèmi ni Àlùfáà Emmanuel Tèmítáyọ̀ Àjàlá àti ẹnìkejì mi
Victor Olúwaṣeun Fásùnwọ̀n.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ògo ìyìn ọlá ni fún orúkọ yín o. Ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti tún wọnú oṣù yìí wá, orí ọ̀fẹ́ tẹ́ fi mú wa wọnú oṣù náà wá, Ọlọ́run ẹ máa fi tẹ̀síwájú pẹ̀lú wa.
Àmín.
Ọ̀rọ̀ rẹ tí a kọ́kọ́ fẹ́ gbọ́ fún ìgbà àkọ́kọ́ nínú oṣù yìí, Ọlọ́run ó yá wa bá wa sọ̀rọ̀.
Àmín.
Ọ̀rọ̀ náà jẹ́ kó ṣe wa ní rere.
Àmín.
Jẹ́ kó tún ayé wa ṣe.
Àmín.
Kó lànà fún wa nínú oṣù yìí.
Àmín.
Kó sì gbé wa ró.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Ìrere Jòhánù orí ìkẹsàn-án, a ó bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkíní. Bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, olùkọ́ni, ta ní dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí ilé afọ́jú? Jésù dáhùn pé kì í ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Èmi kò lè ṣe aláìṣe iṣẹ́ ẹni tí ó rán mi nígbà tí í ṣe ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kì yóò lè ṣe iṣẹ́. Níwọ̀n ìgbà tí mo wà ní ayé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Nígbà tí ó ti wí bẹ́ẹ̀ tán, ó tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà ṣe amọ̀, ó sì fi amọ̀ náà pa ojú afọ́jú náà. Ó sì wí fún un pé, lọ, wẹ̀ nínú adágún Sílóámù, ìtumọ̀ èyí tí jẹ́ rán lọ. Nítorí náà ó gba ọ̀nà rẹ̀ lọ, ó wẹ̀, ó sì dé, ó ń ríran. Ǹjẹ́ àwọn aládùúgbò àti àwọn tí ó rí i nígbà àtijọ́ pé alágbe ní í ṣe, wípé ẹni tí ó ti ń jókòó ṣagbe kọ́ yìí. Àwọn kan wípé òun ni, àwọn ẹlòmíràn wípé bẹ́ẹ̀ kọ́, ó jọ ọ́ ni. Ṣùgbọ́n òun wípé èmi ni. Nítorí náà ni wọ́n wí fún un pé, ǹjẹ́ ojú rẹ ti ṣe là? Ó dáhùn ó sì wí fún wọn pé ọkùnrin kan tí à ń pè ní Jésù ni ó ṣe amọ̀, ó sì fi kùn mí lé ojú, ó sì wí fún mi pé lọ sí adágún Sílóámù kí o sì wẹ̀. Èmi sì lọ, mo wẹ̀, mo sì ríran. Wọ́n sì wí fún un pé òun náà há da? Ó wí pé èmi kò mọ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run náà ni wípé bí Jésù ti ń kọjá lọ, bí Jésù ti ń kọjá lọ. Látinú ibi tí a kà yìí ni a rí tí Jésù Kristi Olùgbàlà ó ń kọjá lọ láàrin ìletò pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ibẹ̀ ni ó ti ṣe alábàápàdé ọkùnrin kan tó fọ́jú látinú ìyá rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn Jésù ti ẹ̀rò wípé áá, irú ìfọ́jú báyìí, ìfọ́jú tó tún yàtọ̀ sí gbogbo ìfọ́jú ni. Torí wọn ò rí àmì ojú níbẹ̀. Wọ́n wá béèrè pé olùkọ́ni, ta ló dẹ́ṣẹ̀ tó ayé ọkùnrin fi bàjẹ́ tó yìí? Jésù wá ní, ẹ wo ẹ̀yin ọmọ, ẹ máa fọkàn balẹ̀, kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá. Mo wá ronú bẹ̀yẹn, mo rí i pé á jẹ́ pé ìṣòro míì tí ọ̀pọ̀lọpọ̀ ń rù kiri.
Kì í ṣe ẹ̀ṣẹ̀ ló mú wánú ayé wọn.
Fún ògo Ọlọ́run ni.
Jésù sọ wípé fún ògo Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ó wá ní kán mú ọkùnrin yẹn wá. Bí Jésù ti ń kọjá lọ, kò rí ọkùnrin yẹn kọjá pẹ̀lú ìṣòro rẹ̀ kó fi ilẹ̀ sínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Jésù bá ìṣòro rẹ̀ pàdé lọ́jọ́ náà. Wọ́n ní Jésù mú amọ̀, ó sì fi ṣe, ó fi tọ́ sí, ó fi síbi ojú, ó sì sọ wípé ó yá ríran. Ọkùnrin yẹn sì ríran. Ọ̀rọ̀ rẹ̀ wá dìyanu.
Bẹ́ẹ̀ni.
Kíkọjá lọ Jésù lọ́jọ́ náà, ó sì sáyé ọkùnrin yẹn dìyanu.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó rí pàápàá nígbà tó ń sagbé, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n ni àbí wọ́n kọ́? Òun ní òun kọ́. Ọ̀rọ̀ rẹ̀ wá dàríyànjiyàn.
Bẹ́ẹ̀ni o.
Ó ní ọkùnrin yẹn sọ pé ẹ má mà ṣàríyànjiyàn, èmi ó lè mi tẹ́ ẹ mọ̀ pé mò ń ṣagbe yẹn náà, bó lójú ẹ ṣe wá là? Ó ní ọkùnrin yẹn o, òun ni, òun ló ṣiṣẹ́ ńlá yìí fún mi.
Bẹ́ẹ̀ni.
Bí Jésù ti ń kọjá lọ. Ohun tó wá ń sọ kúlúkúlú lọ́kàn mi tí mo fẹ́ sọ jáde báyìí ni wípé ṣé Jésù ò kọjá lọ mọ́ láyé tá a wà yìí ni?
Ojoojúmọ́ ló kúkú ń la ayé yìí kọjá. Ó ń lọ, ó ń bọ̀, ó ń wá ẹni tí ó ṣàánú fún. Ṣùgbọ́n ọ̀pọ̀ ló ń jẹ́ kó kọjá lọ mọ́ wọn lára. Orin kan tilẹ̀ wípé nígbà tó bá ń kọjá lọ láàrin ọ̀pọ̀ ènìyàn, má kọjá lọ lára mi láìyà.
Láìyà.
Bẹ́ẹ̀ni.
Kó o sì fọwọ́ kàn mí.
Kó o sì fọwọ́ kàn mí. Ó ṣeé ṣe kó jẹ́ pé irú orin bẹ́ẹ̀ wà lọ́kàn arákùnrin yìí tó ń bílé afọ́jú. Pé Jésù kò kúkú dá mọ̀. Ó pẹ́ tó ti ń ṣagbe. Ó pẹ́ tó ti wà nínú òkùnkùn. Ó pẹ́ tó ti wà ní ipò afọ́jú. Ó pẹ́ tó ti wà lójú kan. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé wàhálà rẹ̀ dópin, ìdààmú rẹ̀ dópin, òkùnkùn ayé rẹ̀ dópin. Ọlọ́run sì, Jésù sì tan ìmọ́lẹ̀ sínú ayé rẹ̀. Ìmọ́lẹ̀ tó sì tàn sínú ayé rẹ̀ yìí, ó mú ààyè padà tí ó lódiwọ̀n wọnú ayé arákùnrin. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí jiyàn sí òun ni, àní kì í ṣòun, òun ni kò tiẹ̀ sójú ń bẹ̀, àní nísìnyí bó ló ti wá rójú titun. Ọlọ́run Jésù ṣe ojú titun fún un. Ó ṣe ojú. Onímọ̀ ìjìnlẹ̀ kan sọ wípé ó mọ ojú titun. Wọ́n bí ọkùnrin yẹn ní afọ́jú, kò sí traces ojú ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí àmì pé ojú kan wà ń bẹ̀ rí, bóyá ó fọ́. Ojú yẹn kì í ṣe pé ó fọ́, kò sí ojú ń bẹ̀ rárá ni.
Kò sí ń bẹ̀ ni.
Ṣùgbọ́n Jésù tutọ́, ó mọ amọ̀, ó ṣe amọ̀ titun, ó mọ ẹ̀yà ara tó sọnù lára arákùnrin yẹn, ó mọ, ó sì fi síbẹ̀. Ìwọ tí o rò pé ìrètí ti pin lórí ọ̀rọ̀ rẹ, má sọ ìrètí nù. Ìbá ṣe pé arákùnrin tinú Bíbélì náà sọ ìrètí nù, Jésù ìbá kọjá lọ mọ́ ọ lára. Ṣùgbọ́n torí pé kò sọ ìrètí nù, ó ti ń gbúròó, ó sì ti ń gbòkìkí Jésù káàkiri, ó sì mọ̀ pé ọjọ́ tí ó bá kan tòun, kò sí ní tí ó di lọ́wọ́. Ọjọ́ tó sì kan tiẹ̀ lóòótọ́, kò sí ní tó di lọ́wọ́. Jésù gan ló fúnra rẹ̀ pé arákùnrin yìí wá, torí pé ìbéèrè jáde lórí ọ̀rọ̀ rẹ̀. Pé arákùnrin tó ti wà ní inú òkùnkùn yìí, ta ló ṣẹ̀? Ó sì ṣàlàyé kì í ṣòun ló ṣẹ̀. Ògo rẹ̀ lọ́lọ́run fẹ́ mú jáde. Àsìkò sì tó fún ògo náà.
Jésù ò sì ṣaláì jẹ́ kógo yẹn farahàn.
Ó farahàn lẹ́kùnrẹ́rẹ́ tiẹ̀ ní pẹ̀lú. Ó bú jáde gbangba. Arákùnrin yìí sọ, ó bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára Ọlọ́run bó ti ń lọ ni. Bó ló ti ṣe? Ọkùnrin kan ni, Jésù ni, òun ló máa pàdé mi. Ó sì fi amọ̀ mọ́ mi lójú, ó ní kí n lọ wẹ̀ ní adágún Sílóámù, mo sì wẹ̀, mo sì ríran. Bó ló ti ṣe? Á fẹ́ tó láìmúye ìgbà tí wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, bó ló ti ṣe?
Bẹ́ẹ̀ni.
Bó ló ti ṣe? Ìwọ náà á ròyìn ayọ̀.
Àmín.
Má ṣe sọ̀rètí nù, gbàgbọ́ nínú Ọlọ́run. Kò sí ní tí Ọlọ́run kò lè ṣe, àfi èyí tí ò bá fẹ́ ṣe náà ni. Ṣùgbọ́n tásìkò náà bá sì ti tó, kò tún sóhun tó lè dí lọ́wọ́. Agbára ẹ̀dá kan ò lè dí lọ́wọ́. Ní gẹ́rẹ́ tí àkókò arákùnrin yìí tó láti ríran, láti kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀, láti kúrò ní ipò rẹ̀ àtijọ́ bọ́ sínú ipò titun, bọ́ sínú májẹ̀mú ìlérí tọ́lọ́run ti pinnu nípa rẹ̀. Ó kò sí ní tó di lọ́wọ́, kò sí ní tó di wọ́n lọ́wọ́. Àwọn tó ti ẹ̀rọ pé ìrètí pé tán ti ẹ̀rọ pin, wọ́n tún ń jiyàn fún pé kì í ṣòun, kò gbúdọ̀ jẹ́wọ́, o gbúdọ̀ wà ní òkùnkùn síbẹ̀. Ṣùgbọ́n ó sọ pé èmi ni fúnra rẹ̀ ló lahùn. Èmi náà ni, èmi ni ẹni tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ rí. Lóòótọ́ ipò mi àná nìyẹn, ṣùgbọ́n lónìí mo ti wà nù mọ́lẹ̀. Ìwọ náà kúrò ní òkùnkùn, wàá sì bọ́ sínú ìmọ́lẹ̀. Nítorí pé kí ni Jésù tó ń kọjá lọ yóò yà lọ́dọ̀ rẹ náà. Bí Jésù sì ń kọjá lọ, yóò fi iṣẹ́ ìyanu rẹ̀ bẹ̀ ọ́ wò. Bó ti ń kọjá lọ, yóò yà ní ìhà tirẹ̀. Yóò nu omijé rẹ nù kúrò. Yóò mú ìgbà ọ̀tun bẹ̀ ọ́ wò. Jésù yóò fi ìgbà ọ̀tun bẹ̀ ayé rẹ wò. Yóò nu omijé rẹ nù. Yóò sì pa gbogbo àwọn ọ̀tá tó ń ní ọ́ lára, yóò pa wọ́n lẹ́nu mọ́. Yóò gbà ọ́ lọ́wọ́ àwọn alágbára tó ń jẹ gàba lórí ayé rẹ. Yóò sì fún ọ ní ìṣẹ́gun.
Àmín.
Yóò fún ọ ní ìtura.
Àmín.
Yóò fún ọ ní àlàáfíà.
Àmín.
Kí ni ìdojúkọ yòówù tó ń dojúkọ? Wò ó, Jésù náà ń kọjá lọ. Ó ń kọjá lọ, kò sì ní kọjá lọ lára rẹ láìyà.
Àmín.
Yóò fi ìyanu bẹ ayé rẹ wò lórúkọ Jésù.
Ohun kan wá ni pé kí Jésù ń kọjá lọ lóòótọ́, ó sì wà níbi gbogbo.
Bẹ́ẹ̀ni.
Ó ń ṣiṣẹ́ ìyanu níbi gbogbo.
Bẹ́ẹ̀ni.
Níbi tí ó wà yẹn, Jésù wà ń bẹ̀, ó ń kọjá lọ. Ọkùnrin afọ́jú yẹn fi àyè gbà á.
Láti dá sí ọ̀rọ̀ rẹ̀, ó tún ayé rẹ̀ dá lọ́jọ́ náà. Bí ìwọ náà bá lè fààyè gbà á, ó dájú wípé yóò ṣàtúndà, àtúndà ohun rere ni yóò sì sáyé rẹ̀ dà. Àtúndá ológo ni yóò sọ, ni yóò tún ayé rẹ̀, ni yóò sọ ayé rẹ̀ dà. Nínú ìwé ìhìnrere ti Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó ní olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Ó ní ṣùgbọ́n èmi wá kí wọ́n lè ní ìyè, kí wọ́n lè ní lọ́pọ̀lọpọ̀. Jésù ń kọjá lọ, ó fẹ́ kó o ní ìyè, ó fẹ́ kó o ní àlàáfíà, ó fẹ́ kó o ní ìfọ̀kànbalẹ̀, ó fẹ́ kó o ní ògo tuntun, ó fẹ́ tún ayé rẹ dá, ó sì fẹ́ ṣe ayé rẹ ní rere. So ó fààyè gbà. Fífààyè gbà yẹn ló ṣe pàtàkì. Báwo ló ṣe fi àyè gbà? Ìwọ sáà fi ìgbàgbọ́ tọ̀ ọ́ wá, sáà fi ìgbàgbọ́ wá sọ́dọ̀ rẹ̀. Tí o bá ti fi ìgbàgbọ́ wá sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run tí ohunkóhun kò ṣòro ó ṣe fún yóò dá sí ọ̀rọ̀ yẹn, yóò yanjú gbèsè yẹn, yóò yanjú ìṣòro yẹn, yóò mú àìdá yẹn kúrò, yóò sì sọ ayé rẹ di dára. Gbà á lónìí, sì fi àyè gbà á láti dá sí ọ̀rọ̀ rẹ, yóò sì sáyé rẹ dọ̀tun. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá aláàánú, Jésù Kristi, a tọ̀ ọ́ wá, má kọjá lọ láì fọwọ́ kàn wá. Àtàwa àti àwọn olùwòran wa yìí tí wọ́n ń wò wá, tí wọ́n sì ń gbọ́ wa, Jésù, bí o ti ń kọjá lọ, fọwọ́ kan ayé wa.
Àmín.
Dá sí ọ̀rọ̀ wa lónìí.
Àmín.
Dá sí ọ̀rọ̀ Nàìjíríà.
Àmín.
Dá sí ọ̀rọ̀ wa ní ìpínlẹ̀ wa.
Àmín.
Dá sí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè tí a ti ń wò wá yìí.
Àmín.
Kí o sì ṣe ìyanu fún wa.
Àmín.
Gbogbo ìṣòro pátápátá, Jésù Olùgbàlà máa bá wa yanjú wọn.
Àmín.
A dúpẹ́ torí pé o ti gbọ́ o.
Ṣé bàbá.
Ẹ̀rí kó wa máa ti ẹ̀yìn ọ̀rọ̀ yìí jáde.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìyè ni fún yín.
Hallelujah.